Lẹ wà? Gbogbo ilé ńkọ́? Lọ́sẹ̀ tó kọjá, a bẹ̀rẹ̀ kíkọ́ ẹ̀kọ́ èdè Yorùbá. A sì kọ́ wa ní álífábẹ́ẹ̀tì, èyí tó túmọ̀ sí ábídí lédè Yorùbá. A kọ́ wa ní álífábẹ́ẹ̀tì lédè Yorùbá lọ́sẹ̀ tó kọjá. Ní ọ̀sẹ̀ yìí, à ń tẹ̀síwájú nígbà tí a ó máa kọ́ wa ní fáwẹ́lì, kọ́nsọ́náǹtì àti ìṣẹ̀dá ọ̀rọ̀ ní èdè Yorùbá. A ó máa kọ́ wa ní fáwẹ́lì, kọ́nsọ́náǹtì àti ìṣẹ̀dá ọ̀rọ̀ ní èdè Yorùbá. Last week we started learning alphabet in Yoruba language, and this week we're going to continue the teaching as we learn vowel sound, consonant, and word formation. We're going to be learning vowel sound, consonant, and word formation in Yoruba language. We're going to be learning this in Yoruba language. Last week we were able to learn that we have 25 alphabets, we have 7 vowels, and we have 18 consonants. Ní ọ̀sẹ̀ tó kọjá, a kọ́ wa ní wípé a ní 25 álífábẹ́ẹ̀tì lédè Yorùbá, a ní fáwẹ́lì méje, a sì ní kọ́nsọ́náǹtì 18. Ọ̀sẹ̀ yìí, à ń tẹ̀síwájú nígbà tí a máa kọ́ wa ní fáwẹ́lì, nítorí tí fáwẹ́lì wa pín sí oríṣi méjì: kọ́nsọ́náǹtì àti ìṣẹ̀dá ọ̀rọ̀, bí a ṣe lè lo àwọn ọ̀rọ̀ yìí, bí a ṣe lè fi ọ̀rọ̀ papọ̀, bí a ṣe lè fi àwọn lẹ́tà wọ̀nyí ká fi wọ́n papọ̀, ká sọ wọ́n di ọ̀rọ̀, ká sọ wọ́n di odindi. Fáwẹ́lì lédè Yorùbá ó pín sí ọ̀nà méjì. Fáwẹ́lì ó pín sí ọ̀nà méjì ní èdè Yorùbá. Ìkíní, òun ni à ń pè ní àìránmúpè àti aránmúpè, tàbí aránmúpè àti àìránmúpè. À ń pè wọ́n ní àwọn fáwẹ́lì méjì yìí ló pín sí. Aránmúpè, aránmúpè, èyí tí a fi imú pè, aránmúpè, èyí tí olóyìnbó ń pè ní nasal vowels, nasal vowels, àwọn ni aránmúpè. Ìkejì ní àìránmúpè, òun ni non-nasal vowels. Àwọn àìránmúpè, òun ni olóyìnbó ń pè ní non-nasal vowel or ká pè ní normal vowels. So àìránmúpè, á bẹ̀rẹ̀ pẹ̀lú àìránmúpè. Àìránmúpè, èyí tí a máa pè táà ní fi mú, táà ní kó mú sókè pè, òun pín sí oríṣi méje, òun jẹ́ méje. Àìránmúpè ó jẹ́ méje. Àìránmúpè fáwẹ́lì jẹ́ méje méje. A sì ń kà wọ́n báyìí. Ẹ máa kà wọ́n tẹ̀lé mi bí mo ti ń kà ó. A, A, E, E, Ẹ, Ẹ, I, I, O, O, Ọ, Ọ, U, U. A, E, Ẹ, I, O, Ọ, U. Àwọn wọ̀nyí ni fáwẹ́lì èdè Yorùbá méje tó wà tí àìránmúpè. Àìránmúpè fáwẹ́lì òun ni méje yẹn. Kejì ni aránmúpè, òun sì jẹ́ márùn-ún. Èyí tó olóyìnbó ń pè ní nasal vowel sound. The nasal vowel sound are five. They are five vowel sound. A sì ń kà wọ́n báyìí pé A, Ẹ, I, Ọ, N. A, Ẹ, I, Ọ, N. Aránmúpè fáwẹ́lì ó jẹ́ márùn-ún. Báyìí sì la ṣe ń kà wọ́n. Ẹ kà wọ́n tẹ̀lé mi o. A, Ẹ, I, Ọ, N. A, Ẹ, I, Ọ, N. Lẹ́ẹ̀kan sí: A, Ẹ, I, Ọ, N. Àwọn wọ̀nyí ni fáwẹ́lì márùn-ún tó jẹ́ aránmúpè. A sì máa ń rí wọn nínú ọ̀rọ̀. A máa ń rí wọn nínú ọ̀rọ̀. Nígbà tá a bá ń ṣe ìṣẹ̀dá ọ̀rọ̀, ẹ rí àwọn fáwẹ́lì yìí, a sì máa pè wọ́n bí a ṣe ń lò wọ́n. A sọ bí a ṣe ń lè lò wọ́n fún wọn. The nasal vowel are five and they are pronounced as A, Ẹ, I, Ọ, N. This vowel sound, you often see them also in words. And we're going to be teaching us, we're going to be seeing those words as we combine the word together, you will see how we use them. Kọ́nsọ́nàǹtì, lọ́sẹ̀ tó kọjá a sọ fún wa pé wọ́n jẹ́ 18.
18 consonants. Àwọn kọ́nsọ́náǹtì tí nígbà tí a ti yọ àwọn fáwẹ́lì kúrò lára rẹ̀, ó kù 18. Àwọn wọ̀nyí nì ní ìsàlẹ̀ tí a lè pè ní B, D, F, G, B, I, J, K, L, M, N, P, R, S, Ṣ, T, W, W. B, D, F, G, B, I, J, K, L, M, N, P, R, S, Ṣ, T, W, W. Àwọn wọ̀nyí ni kọ́nsọ́náǹtì. Àwọn wọ̀nyí, àwọn ni kọ́nsọ́náǹtì tí ó wà ní èdè Yorùbá. Ìṣẹ̀dá ọ̀rọ̀. Ìṣẹ̀dá ọ̀rọ̀ ni ká pa lẹ́tà méjì papọ̀, ká sọ wọ́n di ẹyọ kan. Pípa lẹ́tà méjì pọ̀, ká sọ di odindi ẹyọ kan. Ìṣẹ̀dá ọ̀rọ̀, ó túmọ̀ sí word formation ní èdè òyìnbó. Ìṣẹ̀dá ọ̀rọ̀, ó túmọ̀ sí word formation ní èdè òyìnbó. Word formation is when you combine one or two letters together and form a word, and that is word formation in Yoruba language. When you combine one to two, three letters together to form a word is known as word formation. For instance, in English language, when you take the letter B and the vowel of A, and you take the another consonant of D together, or G, you form a bag. Bag. Same thing here in Yoruba language. Ká pa kọ́nsọ́náǹtì pọ̀ mọ́ fáwẹ́lì, ká fi sọ wọ́n di ọ̀rọ̀. Ká fi sọ wọ́n di ọ̀rọ̀. Òun ni ohun tí a máa tún kọ́ wa níbí báyìí. Fún àpẹẹrẹ, fí, kọ́nsọ́náǹtì fí, í, lí, kọ́nsọ́náǹtì lí àti a, ó di ọ̀rọ̀ kan. Ohun tí a kọ yìí ti di ọ̀rọ̀ kan báyìí. Fí, í, lí, a, ó ti di ọ̀rọ̀. À ń pè ní tó bá pé fìlà, ó gbà ó, ó di fìlà. Bí a ti ń kọ fìlà rí lédè Yorùbá tó túmọ̀ sí cap. Fáwẹ́lì méjì ló wà níbí. Fáwẹ́lì ní, fáwẹ́lì ní. Kọ́nsọ́náǹtì nìyí, kọ́nsọ́náǹtì nìyí. Kọ́nsọ́náǹtì méjì àti fáwẹ́lì méjì ló di cap tí à ń pè ní fìlà. Fi, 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 í, lí, à, fìlà. Fi, í, lí, à, fìlà. Ẹ má gbàgbé, ní onú fáwẹ́lì a pè ní a, so a sì pè èyí ní i, o, ọ. So fi, í, lí, à, fìlà. Ṣó yé? Kí a tún mú kọ́nsọ́náǹtì míì àti fáwẹ́lì, ẹ jẹ́ a tún pa á pọ̀. Ká wo kọ́nsọ́náǹtì B, A, B àti A. Ó di B, A, B, A, bà, bá, bà, bá, tó túmọ̀ sí tàbí bà, bá, bà, bá, bà, bí, a, bí, à, bà, bá. Ó túmọ̀ sí father. Kí a mú ká tún wo bóyá ká ṣe oní méjì. Ká mú kọ́nsọ́náǹtì àti fáwẹ́lì oní méjì. Ẹ jẹ́ ká wo lí. Àwọn fáwẹ́lì ni mo fàlà sí yẹn o. Àti ọ́, lí, ọ́. Ó túmọ̀ sí lọ, go. Tàbí A tún lè ní lọ̀, a tún lè pè ní lọ̀, tó túmọ̀ sí grind. Èyí ni mo pè ní wípé nígbà míì ọ̀rọ̀ kan á máa ní ìtumọ̀ méjì lédè Yorùbá. Ọ̀rọ̀ kan ṣoṣo á máa ní ìtumọ̀ méjì, bíi lọ̀ àti lọ. Bákan náà la ṣe ń kọ wọ́n sílẹ̀, ṣùgbọ́n ohùn rẹ̀ nínú ọ̀rọ̀ ó máa yàtọ̀. Lọ, ó túmọ̀ sí go, lọ̀, ó túmọ̀ sí grind. Mú kọ́nsọ́náǹtì J àti I papọ̀, ó di jí, tí a lè pè ní, tí a túmọ̀ rẹ̀ sí awake tàbí still. Títí ti jí, Títí jí ọsàn. Títí is awake, Títí steal orange. Jí ó túmọ̀ sí ọ̀rọ̀ méjì bíi lọ náà ni. Ẹ jẹ́ ká wá wo, ká tó máa relé, ẹ jẹ́ ká wo àwọn fáwẹ́lì bíi a, ẹ, í, n, ǹ. Ká mú fáwẹ́lì kan, kọ́nsọ́náǹtì àti eléyìí báyìí, a lè pè ní iyán, èyí tí olóyìnbó ń pè ní Yorùbá fẹ́ràn iyán lọ́pọ̀lọpọ̀. Iyán. A tún lè wo eléyìí báyìí, ín, tí a lè pè ní praise. Ìyìn, ìyìn, tí a tún lè pè ní ìyìn. Èwo tún la lè tún wò ká tó máa lọlé? Ìyìn, iyán, ẹran, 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 meat, ẹran, meat. Àwọn wọ̀nyí fáwẹ́lì, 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 fáwẹ́lì làwọn wọ̀nyí. Fáwẹ́lì ni àwọn tí mo fàlà sí yẹn. Gbogbo àwọn tí mo fàlà sídìí rẹ̀, àwọn yẹn ni fáwẹ́lì. Tí a bá pa fáwẹ́lì pọ̀ mọ́ kọ́nsọ́náǹtì, á sọ wọ́n di ọ̀rọ̀. Òun la fi ṣe fìlà bàbá lọ jí tàbí lọ̀ tàbí jí. Iyán, ìyìn, ẹran. Kí a wá tó máa relé lọ́sẹ̀ yìí, mo fẹ́ kí ẹ̀yin náà gbìyànjú gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́, kẹ́ ẹ mú kọ́nsọ́náǹtì, kẹ́ ẹ papọ̀ mọ́ fáwẹ́lì, kẹ́ ẹ sọ́ di ọ̀rọ̀. Ẹ ṣe mẹ́ta rẹ̀ fún mi, kí ẹ fi ṣọwọ́ sí mi. Ẹ mú kọ́nsọ́náǹtì pẹ̀lú fáwẹ́lì, kẹ́ papọ̀, tàbí kẹ́ pa fáwẹ́lì àti kọ́nsọ́náǹtì pọ̀, kẹ́ sọ wọ́n di ọ̀rọ̀ kan, kí ẹ fi ṣọwọ́ sí mi ní ibi àtẹ tá à ń kọ ọ̀rọ̀ sí nísàlẹ̀ ibi tẹ́ ti ń wò wá. Ní ìlà máa dánu dúró lọ́sẹ̀ yìí. Mo lérò pé a ti kọ́ ẹ̀kọ́ bí a ṣe lè pa ọ̀rọ̀ pọ̀, bí a ṣe lè fi kọ́nsọ́náǹtì àti fáwẹ́lì sọ wọ́n di ọ̀rọ̀. Bẹ́ẹ̀ la ní ní èdè òyìnbó. All I'm saying, all I'm teaching today is putting the vowel and consonant together to form a word, is joining the vowel sound to the consonant to form a word, or consonant with vowel to form a word. For example, we have cap here, meaning fìlà in Yoruba language, which means the consonant sound of k and a and p. C, P are consonants, while the A in the middle, it's a vowel sound. Very importantly, consonant, if you have consonant as first letter, the very preceding letter should be vowel sound. Same thing in Yoruba. When you have consonant leading, then the next one will be a vowel sound to make a word. And that's what we have here. We have a cap, K, A, cap, K. Consonant The word preceding it has to be a vowel sound. Sometimes you do have two consonant words together that sound as one sound. So, of course, when you have such, it doesn't mean right away. So, for instance, if you have the TH, so this is as one sound. So, yeah, the next one preceding that should be R, and should be a vowel sound, and then you can have, and that could be that, that, that. This is a one sound. Same thing we have it in Yoruba, like when you have two consonant as one, and this also can be like this, B, B, and A. So this could be ba, ba, ba. So take, which means take, ba. Okay, so which means take. Before we stop, like I said, don't forget to do the homework, combining the consonant and the vowel sound together, three, and put it down on the comment section as an assignment or homework for you, so to know if you're really learning and getting what we're teaching on this channel. So keep, and I want you to do this as homework. You do your consonant and vowel, combine them together to form a word in Yoruba language, and then write them down at the comment section. I will greatly appreciate that. So, like, just in a recap of what I taught in English and Yoruba is taking the consonant and the vowel sound to form a word. For example, we have the F, E, L, A, F, E, L, A. Now, and that gives you the word cap. F is a consonant, same thing, L is a consonant, and then we put the vowel in between, and that gives you fìlà. Same thing, ba, ba, B, B, A, B, A, B, A, ba, ba, which means father in English. We have Li in consonant in Yoruba, Li and O, Li and O, which means lọ tàbí lọ in Yoruba and means go and grind. G, J, and E, J, E, G, G, that gives you the word Jí, awake, or jí, still. And then we also do the iyán, the one vowel and then the two vowel sound. We combine them together. One and then the two type of vowel sound, the A, N, I, O, U. So we try to do three of those here. And then we have iyán, I, Y, N, N, N. So iyán. And then we have the I, Y, N, ìyìn, ìyìn. And then we have the E, R, N, ẹran, ẹran. So these are just a recap of what we learned in Yoruba that I've just break down in English. I hope you have learned one or two things on this channel. Please keep to subscribe to the channel, click the like button, and don't forget to comment and share. Don't forget to comment and share. Subscribe, please subscribe, subscribe. So click the like button. Don't forget to subscribe, subscribe, subscribe. Click the like button. Ẹ má gbàgbé, ẹ bá wa fẹ́ràn rẹ̀ tẹ́ ẹ bá ẹ tí tẹ ẹ bọ́tìnì tó wà lábẹ́ ìsàlẹ̀ ibi tẹ́ tí ń wò wá. Ẹ fẹ́ràn rẹ̀ kẹ́ sì kẹ́ fi òǹtẹ̀ lé òǹtẹ̀ wípé ẹ fọwọ́ sí ohun tá à ń ṣe. Don't forget to subscribe. It is me, èmi náà ni ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín àti olùkọ́ ẹ̀kọ́ èdè Yorùbá wá sí etílé yín. Èmi ni Àyètí Ọmọọba, òun ló ń kí yín. Ó dìgbà kan náà, ó di ọ̀sẹ̀ tó ń bọ̀ tá ó tún pàdé. Ire o.